Do not be scared, for I am with you. Do not be afraid, for I am your God. Isaiah chapter 41, verse 10.
Fi mí pa àwọn òbí mi lẹ́kún.
This is the height of disrespect.
Lẹ́nu tiẹ̀, you could actually say this.
You mean you betrayed us? You did.
Wàhálà ti ṣẹlẹ̀ ní ìta o.
Ah, ṣàǹbá fọ́.
It's all your fault.
We have to move on.
Báwo ni mo ṣe lè move on nínú situation yìí?
Ìbá dára kí ẹ gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run.
I owe my life to Chief Banjo. Tí ò bá nídìí, ọmọbìnrin ò kí ń jẹ́ Kúmólú.
You could have died for nothing.
Àgbàtáyé ọlọ́ta gbogbo wa papò.
Sọrí ọ̀tá mi yóò jẹun àárọ̀ tán, yóò mú tíì, yóò jẹun ọ̀sán, yóò jẹ síkìsì. Wọ́n dáná alẹ́ tán báyìí pé kó lọ lè jẹun alẹ́ bí tí bá ti ń sin wọ́n tán lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni lẹ́lẹ́mìí ó ti mú ẹ̀mí ẹ̀ lọ.
Ìyàwó ẹ̀, she's a good woman.
Thank you.
Life is a journey. Our destinations comes in jagged roads, rough roads, and crisscross.